Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ò lè ṣe kí n má fún yín recognition. Ṣó ti yẹ yín sẹ́yìn tèmi? Zuckerberg ni Yorùbá ní mi ò ní báàgì ọ̀rùn. Ọlọ́run wọn tí Yorùbá ní mi gbé báàgì lájọ tó ti ń gbé báàgì wọn ò gbé dúró rí. Ọlọ́run kò ṣàánú wa. Gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀yin brothers and sisters mi, ìfojẹ́ kojú yín kéré tẹ́tí comment so far, ẹ má bínú. Zuckerberg ló ṣe pa ṣíà, òun náà jẹ́ kí lójú yín ó fẹ́ dájáde lára èmi àti yín ni. Zuckerberg fẹ́ jẹ́ kẹ́ bá mi jà, òun náà ṣe gbé comment lọ. Ẹ jọ̀ọ́, torí ọlọ, ẹ dárí jì mí. Ọmọdé kì í mẹ́kọ̀ọ́ jẹ kó má rà lọ́wọ́. Ẹ forí jì mí. Now, ìfura lògùn àgbà o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ àǹtí mi, like, let me call them warriors, ìfura lògùn àgbà. Pánsá ò fura, pánsá já síná. Àjà ò fura, àjà jìn. Onílé tí ò bá fura, olè ló ń kórun wọn lọ o. Mo fẹ́ kẹ́ fura, mo dẹ̀ fẹ́ kẹ́ ṣàkíyèsí. Now, ṣe rí àwọn ẹ̀dá kan wà, olówó ni wọ́n, wọ́n máa ń fowó wáyì ni. Ṣọ́rọ̀ mi yé yín? Yorùbá náà ló sọ pé ẹ òun wówó lọ, ó wá pàdé iyì lọ́nà, ó yẹ kó padà sílé, torí tó bá rówó, iyì náà ló máa fi rà. Ṣùgbọ́n àwọn ẹ̀dá kan wà, wọn kì í ra iyì tó máa make sense, wọ́n máa ń ra iyì ìbànújẹ́. Tí ẹ bá fura, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa gbówó dání, wọ́n á ní àwọn nífẹ̀ẹ́ Lizzy Anjorin, àwọn nífẹ̀ẹ́ Lizzy Anjorin. Wọ́n fẹ́ wá fi owó ra ẹ̀yin tẹ nífẹ̀ẹ́ wọn dọ́kàndọ́kàn láti lè jẹ́ kí ẹ kọ ẹ̀yìn sí Lizzy Anjorin ni o. Mo ti ṣe fracas rí dáadáa o, ó ti ṣẹlẹ̀ dáadáa, ojú wa ti rí. Ṣe rí experience tí mo ní ní fracas, òun ni mo fi ń rọra ń bá àwọn èèyàn ṣe lórí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ lórí social media yìí. Mo ti lé experience dáadáa, àti lọ wájú, àti lọ sẹ́yìn, àti rí bó ṣe rí. Experience mi nínú fracas ni mo mọ bó ṣe rí o. Ṣe rí àwọn ẹ̀dá kan wà, tó bá ti rí pé team kan tòrò, àwọn kan support èèyàn, wọ́n á gbowó wá in the form of pé mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ ẹni tí ẹ̀ ń gbèjà. From there, tó bá ti lè penetrate wọ àárín àwọn kọ̀ọ̀kan tó kù díẹ̀ káàtó fún láàárín team yẹn, tó ti fowó rà wọ́n pa, single mistake. Ṣe rí, kò sí ẹ̀dá tí ò ń ṣàṣìṣe o, kò sí ẹ̀dá tí ò ń ṣe mistake. Yèyé Mẹ̀ṣọ́ is not perfect, I'm not perfect, likewise you are not perfect. Ọlọ́run lọ́ba ẹlẹ́dàá nìkan tó pé. Àwọn ẹ̀dá kan máa wá, wọ́n á darapọ̀ mọ́ yín, wọ́n á máa fowó sponsor yín, bóyá nínú group ni, àbí níta ni, àbí kíní kan ni. Tó bá ti lè rà yín báyìí, any little mistake tẹ́ bá ṣe, tí Yèyé Mẹ̀ṣọ́ bá correct yín, sọ̀rọ̀ mi yé yín, kẹ́ tó mọ̀ báyìí, àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ẹ̀ ó máa di pé òkè o, ẹni ìlà bá lọ o. Òun ló mú ọ̀pọ̀lọpọ̀ group tí gbogbo ilé ẹ̀ ṣí, ló mú ọ̀pọ̀lọpọ̀ group tí gbogbo ilé ẹ̀ ṣí tẹ pínra yín kẹ́lẹ́kẹ́lẹ́, whereas kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti already hijack group yẹn, wọ́n ti hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́, ẹ̀dẹ̀ fura. If you are here because of Yèyé Mẹ̀ṣọ́, please watch her on social media. Anything that will bring her down or that will bring controversial to her, avoid it. Anything that will bring controversial, because this thing, mi ò lè wait kí wọ́n ṣe ọdún káàntì mi address issue yìí o, because they have hijacked that warriors. Oníkálukú ló ní wá ní team tiẹ̀, team A, team B, team C. Imagine, gbogbo yín dẹ̀ sọ pé ẹwà fẹ́yàn kan. Àbọ̀dé ti wọlé o, olè tí wàá kó yín lọ́mọ lọ o. Sorry, olè ní kó yín lọ́mọ lọ, olè tí wàá kó yín lọ o. Wọ́n ti kó yín lọ lórí social media yìí o. Tẹ́lòmí ò bá dẹ̀ fura, ìfẹ́ owó, ibi tó máa gbẹ́ lòmí ìdè ó lọ fà o. Lizzy Anjorin gbogbo yín mọ̀, ṣùgbọ́n ẹ ti pínra yín. Oníkálukú wá di team leader ẹ̀ mú, oníkálukú wá di àwọn sponsor mú. Wọ́n ti tú group ká, wọ́n ti tú group ká. Experience mo fi ń sọ̀rọ̀ o. Àbọ̀dẹ̀ ṣe ń tú wa kátó ń tú yín ká, tó ń tú yín ká, tí ìjà ń ṣẹlẹ̀ báyìí, táwọn kan máa lọ, tẹ́yìn kan ń bá wọn lọ yẹn, ó máa lọ fà o. Ṣùgbọ́n èmi kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá lọ, ṣùgbọ́n tó bá sọ pé òun á fẹ́ dojú ìjà, torí pé òun ti láwọn wèrè kan tóun kó jọ lórí social media, òun fẹ́ dojú ìjà kọ Yèyé Mẹ̀ṣọ́, ó máa dẹ́tì o, ó máa dẹ́tì o. Wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa bú èmi o. Àwa ti di mọ́líkì ìyàwó mi dì ní Àti di crocodile lórí social media. We have developed a thick skin. Ṣó ti yé? Ìwọ tó bá fẹ́ lọ, go in peace. Tó bá dẹ̀ ti láwọn èèyàn tó ti kó jọ torí pé òun fún wọn lówó, ẹ̀ máa kóra yín lọ in peace. But tó bá lọ recruit wọn that you want to come for Lizzy Anjorin, ó máa dirty o, ó máa dirty gan, torí a lè máa sùn ká máa wò pé ká máa wá peace, káwọn kan wá wò torí pé ẹ ti ṣàtẹnujẹ àbẹ tí ẹ ti ṣe kinní kan, ẹ lọ recruit ara yín. You want to come for Lizzy Anjorin, e go dirty o, e go dirty gan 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 gan, e go dirty. A máa fàájà. Yèyé Mẹ̀ṣọ́ kọ́ ló máa jáde, a máa fàájà fún yín gan ni. Yèyé Mẹ̀ṣọ́ ò ní sọ̀rọ̀ because tó bá sọ̀rọ̀ tí wọ́n láyé fẹ́ gbọ́, tí wọ́n lọ́ fẹ́ blog, àwọn lọ́ fẹ́ fi ẹ̀gbìn yẹn lé. She no go talk, but we here, we go talk. Ká máa kó àwọn èèyàn síta, mi ò kọ̀ ká sanwó fún wọn, tó máa ṣe ṣòfò ìyá yín, tó máa fàájà. Nǹkan tẹ́ bá wà ní kẹ́ kọjú mọ́. You say you are here for Lizzy Anjorin, face Lizzy Anjorin alone. Why creating group? Why the different in the group, different in different group? Oníkálukú wa ní team leader ẹ̀. What sort of nonsense? Ah, nǹkan tó lè bá Esabod ṣe, Esabod gbèsè wà yẹn, wọn lè bá ṣe ipe ẹnìkan máa pín group ẹ̀ sí mẹ́ta, àwọn kan ń lọ sí báyìí, àwọn kan ń sponsor kan báyìí, àwọn kan ń lọ báyìí, oníkálukú wá dìbò fún àwọn tó ń sponsor wọn. You don't do that. Ẹ ti tú group o, ẹ ti tú group o. Ah, ó ti ṣẹlẹ̀ sára náà rí nígbà tá a wà nínú group tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tá a sì ṣe fúráká tá a gbọ̀n, but à ń jẹ́ kó ṣẹlẹ̀ pẹ̀lú Yèyé Mẹ̀ṣọ́ bíbá yìí. E no go happen. A lè máa bọ́ tajà ká tó máa sọ pé àtúnjà fáwọn ará nulẹ̀. Tẹ́ bá ti wá lọ, ẹ wá lọ máa recruit ara yín ipe ẹ fẹ́ máa ju sọ́ọ̀bù sí wọn, ẹ fẹ́ máa attack wọn, ẹ fẹ́ máa dúró sójú kan. Abẹ́ẹ̀gì, ẹ dúró sójú kan. Ẹ tó bá fẹ́ kọ́ lọ́n ba tiẹ̀ jẹ́, no go recruit people kọ́ tó máa sọ pé ẹ àwọn warriors kan ń jà, àwọn tí Yèyé Mẹ̀ṣọ́ ń gbẹ́ lẹ́yìn, wọ́n sọ kọjú ìjà sí. Ẹ bá pé wá, ẹ ní pé padà o. Yá, tẹ bá pé wá, ẹ no go pé padà. Èmi kàn ń sọ kìíní ni because gbogbo àwọn kan tí mò ń rí, ó ṣòpin wọ́n ti hijack group yẹn, wọ́n ti hijack ẹ̀. Any group tó bá ti yọwọ́ pé Yèyé Mẹ̀ṣọ́ is fans of Lizzy Anjorin, tí gbogbo yín ti ń pín, tẹ̀tí ń bára yín jà, tẹ́ ẹ̀ lè bára yín settle. Èmi náà ní group tèmi and mo dẹ̀ ní group member mi ń bí, mo ní group mi. Kò sí ẹni tó máa sọ pé òun pín, òun fẹ́ lọ pín group. Àwọn tó ṣe lọ́jọ́ kìíní àná, mo sá fún wọn ni, mo yọ̀ǹda wọn ni, mo chí group mi, mo dẹ̀ wà pẹ̀lú àwọn tèmi. Ṣọ́rọ̀ mi yé yín? Tẹ́ bá ti ń dá group sí méjì, bá ti ra ẹ ní pẹ́ túká náà, kò ní dalẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ ní pẹ́ túká, kò ní dalẹ̀. Ṣẹ́gẹ̀t ibẹ̀ bọ̀ tí pé àwọn tó ń sọ, gbogbo àwọn tó bá dẹ̀ ń sponsor náà, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀ ń sponsor àwọn èèyàn ní wọn pé ẹ nífẹ̀ẹ́ Yèyé Mẹ̀ṣọ́, ẹ fowó ṣe, ẹ fara ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa ṣe pẹ̀lú ìfẹ́ Ọlọ́run àti ìbẹ̀rù Ọlọ́run, because àwọn ẹlòmíì tá bá ṣe fún ọmọ máa rí ibi pé òkè ẹ fẹ́ ṣe kí wọ́n máa gbàbọ̀dẹ̀ bá lọ ṣe ń sọ. I don't want to talk too much. I don't want to talk too much. I don't want to talk too much, but èmi mọ̀ nǹkan tí àwọn nǹkan tí mò ń rí lórí media o. Mo rí àwọn kankan lánàá, mo rí pé ẹ gbà mí, what's going on here? Ah, nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà tá à ń ṣe fracas rèé. Ah, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o, because bó ṣe ń lọ yín sí, ọ̀tá Yèyé Mẹ̀ṣọ́ náà lè ti wọnú group láàrin yín, kó gbó kóun náà máa pín owó yàlàyàlà láàrin gbogbo yín, ẹ wá máa dìbò fún ẹ. Tí ẹ̀sàgẹ̀rẹ̀ bá fẹ́ wá ta sẹ̀rẹ̀, bóyá ẹ̀mù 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 àwọn àtẹnu ń jà náà normal, kí wọ́n fẹ́ dà wà láàrin Yèyé Mẹ̀ṣọ́ àti ẹni yẹn, ẹ wá sọ pé ẹni yẹn lẹ bá lọ torí pé ó ti ń gbowó fún yín. Ẹ̀ tó wá gbowó fún yín lẹ mọ̀. À ó lọ fà o. Bí Gbéposí náà ṣe káwọn kan lọ nìyẹn, táwọn kan lọ lóyà sí Gbéposí, torí pé kí ni, wọ́n ti gbowó, wọn ò dẹ̀ fẹ́ betray Gbéposí. Yèyé Mẹ̀ṣọ́ dẹ̀ ni wọ́n wá support. Ẹ̀rí ẹ má ṣe bẹ́ẹ̀ o. Gbéposí lè ṣe kó mu jẹ, tẹ́lómi bá ṣe kò ní mu jẹ o, torí ká lè mọ̀ pé Gbéposí wèrè ni, ayé ẹ̀ ti bàjẹ́, wọ́n ti gbọmọ lọ́wọ́ ẹ̀ náà bí olórí burúkú tó pera ẹ̀ ládùúfẹ́ yẹ wa tó mi. Ṣó ti yẹn? Olórí burúkú tó pera ẹ̀ ládùúfẹ́ yẹ wa tó mi yìí, ẹ fi àǹtí mi lọ́kàn balẹ̀. Ẹ lè sọ pé wọ́n bully wọn, wọ́n bully wọn, àánú wọn ṣe yín lẹ ṣe wá, kẹ́yìn náà tún gbógun ti yín dé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bá mi pa wọ́n, ẹ má bá mi dà wọ́n láàmú. Wọn kì í jẹ́ celebrity lọ jẹ́ celebrity. Ṣé wọn kì í ṣe celebrity lọ jẹ́ celebrity? Èmi ńlá jùlọ kí tálùbọ̀ kò wọ o. Àfúntọ́ ni Lizzy Anjorin. Èrè gbọ́dọ̀ rin kólókóló tó sọ májá lọ́rùn ni, kò gbọ́dọ̀ jẹ́, gbọ́dọ̀ gbé jùnù, kò gbọ́dọ̀ jẹ́, kò gbọ́dọ̀ gbé jùnù. Kí àwọn àgbàlagbà ẹ lọ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àfẹ́ dírámà. Ẹ̀dẹ̀kú ọdún àná, gbogbo ẹ̀yin tẹ́sọdún, ẹ kú ọdún àná, ẹ kú ìyèdún, ẹ̀mí àṣìkà ẹ̀. Ó dàbọ̀.
Ẹ jọ̀ọ́, torí ẹ má rẹ̀ mi àtìrẹ́tì o. Ìwọ̀n bá anybody ṣe competition o. Ok, mi bẹ́ anybody ṣe competition. Mi dẹ̀ ní kéèyàn má sùn mọ́ Yèyé Mẹ́ṣọ́ o. Ẹni tí Yèyé Mẹ́ṣọ́ bá fún ní free hand, free hand, she's a lovely soul. Ẹni tọkàn wọn bá fún ní free hand, they are always welcome, they are always welcome. Lizzy Anjorin is for everybody. Yeah, èmi ò gbọ́dọ̀, mi ò lè réyàn pẹ̀lú Yèyé Mẹ́ṣọ́ kí n máa wò pé mo fi threatening fọ́kínni fọ́nkẹ́nẹ́. Ṣé mo fẹ́ lọ dín Lizzy Anjorin jẹ ni? Ṣé mo fẹ́ dín wọn gbẹ ni? Ṣé mo fẹ́ dín wọn jẹ ni? Èmi ò lè dín Lizzy Anjorin jẹ. So gbogbo ẹ̀yin wọn lẹ́yìn kan wà tó bá ti ráwọn èèyàn mọ́ Lizzy Anjorin, ẹ máa ń jealous, ẹ máa feel threatening, ẹ wá máa repeat ara yín láti gbógun tẹni yẹn. Ẹ má gbé dọ́dọ̀ tèmi o, èmi ò gbádùn débẹ̀. Tẹ bá gbé wá, bẹ́ẹ̀ bá gbé wá, bí mo ṣe bá àwọn tajà máa ṣe bá yín jà. Ẹ má gbé dọ́dọ̀ mi o, má gbé débi o. One love keep us together. Ẹni tó bá nífẹ̀ẹ́ Yèyé Mẹ́ṣọ́, I love the person. Kò sí kan tí mi lè fi bẹ́ẹ̀ nìyẹn ṣe. Ṣùgbọ́n tó bá ti rí ẹ pé ṣekúṣe yẹ ni ẹ, o lè hàn tàǹtí mi létà, máa tẹ́jú ẹ mọ́lẹ̀, máa bójú ẹ jẹ́, máa bẹ̀yìn ẹ jẹ́. A rẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá tó ń support wa, tó ń fún wa lówó ká fáwọn èèyàn. For now, owó ṣì wà lákàntì o, owó wà o, ẹ̀hẹ́, owó wà. Ẹ̀ tó wá mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́, òun dúró tọkàntọkàn táratára pẹ̀lú Lizzy Anjorin, tí mo dẹ̀ rí péjì ẹ̀, contact mi, màá fún ẹ lówó. Wọ́n sì fún wa lówó lánàá. Àwọn ìyá alálùbáríkà wọ́n sì fowó sí wa lánàá. Owó wà lákàntì. Ẹ wù kásàtì ṣé ń wò mí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Yorùbá ní mí, ẹ jẹ́ ń gbéṣẹ́ ẹ̀fẹ́ yìí náà. Ẹ jọ̀ọ́, bá mi wọ àwọn tó bá ṣe ń ṣe ẹ̀ṣọ́ yín, gbogbo ẹ̀yin bloggers wa, mi ò kú mọ gbogbo yín, Ọlọ́run ló mọ̀ yín. Mi ní nọ́mbà yín, orí péjì náà mo ti ń bá yín sọ̀rọ̀. Mi ò mọ gbogbo yín, Ọlọ́run ló mọ̀ yín. Kò dẹ̀ sẹ́ni tó gbé yín dìde. Ìfẹ́ Lizzy Anjorin náà lẹ́ni gbogbo yín ṣe dìde, kò dẹ̀ ní bàjẹ́ fún yín. Ṣó ti yé? Gbogbo ẹ̀yin blogger, anybody tó bá ti wá fún Yèyé Mẹ́ṣọ́, ẹ lọ fún. Mo láì mo ti ẹ láì bẹ́ ṣe gbé ẹwà tó mi, ẹ gbé ìjà ìṣépè, ẹ lọ fún ní kíkan. So ẹ̀yin bloggers, anybody tó bá ti fún yín VN, tó bá sọ pé kó support àwọn pẹ̀lú data, ẹjọ́ ẹ pè mí ká fún wọn 5K. Gbogbo àwọn bloggers tó dẹ̀ ń blog fún wa, mo rò bí mo ti fún àwọn tó nídìí owó, mo ti fún wọn lówó. Tẹ bá dẹ̀ tuntun nídìí sí, ẹ jẹ́ kí n mọ̀. Ṣùgbọ́n ẹ má rò bí ẹ fẹ́ gbá mi o, wọ́n gbá sí o. Ẹ má gbà mí, ẹ má wúlò ẹ fẹ́ proof smart o. Ẹ̀hẹ́n, ó pè wá owó wa àbá àná fóṣù 6, ká máa ná díẹ̀ díẹ̀ fáwọn èèyàn. Ó pè mí ju kàsáré náà wùrùwùrù kẹ́nìkan wá believe kò ń fẹ́ smart mi o. Èmi ò gbádùn dé bẹ́ẹ̀ o. Ẹ̀hẹ́n, gbogbo nǹkan ni mo kọ̀, ó lè ní ó lè ló bọ́mọ jẹ́ o. Mi ò jalè ń tèmi o. Nǹkan tó bá dẹ̀ fún mi, ó máa ń tẹ́ mi lọ́rùn. Kò dẹ̀ sọ tọ́lọ́run ò ṣe fún àfẹ́ tó bá sọ pé tòun ò tó. Ṣó ti yé? Bó o jẹ rice kí máa mú gàrí, Ọlọ́run jọ ṣe gàrí fún wa nìyẹn. Ọlọ́run ṣe fún wa lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn. Máa mú gàrí, máa yó bá mú gàrí òun pààyàn. Bó o jẹ ògúfe, mo lè jẹ kúlí kí fi mu gàrí mi. Ṣó ti yé yín? Z, is it like that on Tinko Tinko too? Kí ló ń jẹ́ Tinko Tinko? Ṣé TikTok ilẹ̀ ń sọ? Ìyá wa, gbogbo wọn máa lulẹ̀. Z, ìjọba ní ẹni ìjọba sọ pé Z, they already see you as a threat. Àwọn olórí mi as a threat, kí oògùn bá mi fọ́ ojú wọn. Ẹ tó bá rí mi as a threat, nǹkan tí ò lè ṣe tí mò ń ṣe, kódà ká pé méjì, ẹ̀rọ bá ká pé méjì, nǹkan tí mò ń ṣe yìí, ká pé méjì, ká pé mẹ́ta, ká ṣe fún Lizzy Anjorin, ṣe ìbá kò ní sí total peace ni. Ẹ sì máa dúró fídíò tí mo fẹ́ flag ni àtúwá ṣe show ẹ. Gbogbo free movement mi ti ń bá rí, mi ò kí ń jẹ́ kó dilẹ̀. Ẹ ìgbà míì gan, ọkọ mi á máa ṣe wàmọ́ wàmọ́ fún mi, màá tún máa flag ẹ. Ọlọ́run ló fún yàn lọ́kọ tiẹ̀ ẹ. Ọlọ́run ló tí ó bá jẹ́ pé Yèyé Mẹ́sàn-án dóbìnrin ni, ọkọ mi lè sọ pé kí ló wá dé, ṣé ìbá ṣe Yèyé Mẹ́sàn-án fẹ́ ra ni? Yes, àwọn ará TikTok tó ń blog fún ọmọ mi Olúṣọlá, mo kí màmá mi. Ọlọ́run tó bá jẹ́ pé Yèyé Mẹ́sàn-án jóbìnrin, ọkọ mi lè ní kí ló dé dé, kí ló dé, ṣáà ń fẹ́ ra ni? Bàbá àdìyà ó fẹ́ lè máa jealous ẹ. Adé mi lè máa jealous pé ṣé mo fẹ́ Lizzy Anjorin ni? Eléyìí tí ń ju nǹkan mi lọ. A máa ṣe wàmọ́wàmọ́, a tún máa flag. Tá bá tún ṣe wàmọ́wàmọ́ tán, a tún flag ẹ. Kádẹ máa sùn, kádẹ máa sọ pé ọ̀rọ̀ Yèyé Mẹ́sàn ló ń rìngì lọ́pọlọ wa bá ṣe fẹ́ flag. Ẹni tó bá rí mi as a threat, ah, kọ́ má jẹ́ ṣe pé o, torí ẹni tó bá nífẹ̀ẹ́ Lizzy Anjorin rí mi as a threat o.
Tí n bá dẹ̀ tún rẹ́ni tó nífẹ̀ẹ́ wọn dọ́kàndọ́kàn, dénúdénú, màá tún kọ́ òun náà bọ́ ṣe ń flag, tí máa fún l'access sí page wọn, tó máa tún máa bá mi máa ṣe, so that á lè easy fún mi. Èmi mo mọ iye page tí mo flag léde. Response òdẹ̀ túkú tí wọ́n á yá mọ́ dáadáa bíi títẹ̀lẹ̀ lọ́wọ́ social Zuckerberg. Tẹ́lẹ̀ tá bá ti flag, wọ́n máa sáré máa dá yín lóhùn. Ní ìṣó máa take 3 days. Ẹ imagine. Mo dẹ̀ gbọ́dọ̀ ní sùúrù kó dá mi lóhùn àwọn tí wọ́n kọ́kọ́ flag kí n tó ṣe mí, kí má lọ bá kó irin papọ̀ mọ́ná, kó má lọ bá pọ̀ jù, kó má lọ ṣóòkè òun fúnra rẹ̀. Ṣó ti yé yín? Mọ̀mọ́ Olúṣọlá, iṣẹ́ ìyá mi, ẹni wówó tì, wọ́n ti fún mi ní love lórí TikTok. Ṣó ti yé? Ẹ má rí mi as threatening o. Ẹni tó bá rí mi as threatening, ó máa jẹ gbá. Ẹ wá rí àǹtí mi tó ń pín. Ẹni tó bá fẹ́ má pa, ẹ má pa àǹtí mi. Ẹni tó bá fẹ́ mórí, ẹ mórí àǹtí mi. Ẹni tó bá fẹ́ mẹ́sẹ̀, ẹ mẹ́sẹ̀ àǹtí mi. Ẹni tó bá fẹ́ múkùn, ẹ múkùn àǹtí mi. Gbogbo ẹ̀ lọ́lọ́ fi dá wọn lọ́lá, ṣùgbọ́n ẹ má mú àǹtí wọn. Èmi mo ní àǹtí. Èmi mo ní àǹtí àǹtí mi. Ẹnìkan ìbá mi dùn. Ṣó ti ẹ ti rí pé àǹtí mi tó pín, mo fún yín gbogbo tó fàyìn, gbogbo jọ̀bọ̀jọ̀bọ̀ mo fún yín, ṣùgbọ́n àǹtí yẹn ẹ má lọ fún un nàmí gẹ̀tà. Ó pọ̀, ó pọ̀, jẹ́ wá máa lọ. Ẹ wò, mo fẹ́ lọ sebẹ̀. Ọkọ mi ò ní pẹ́ dé. Ah, ọkọ mi ò ní pẹ́ dé láti ibi iṣẹ́. I need to go now. Olórí burúkú àdùfẹ́ ní òru ọkọ tó fẹ́ lọ dáná fún. Ẹ wò, jẹ́ máa dáná fọ́kọ mi, àwọn ọmọ mi náà dẹ̀ máa jẹun. Ṣùgbọ́n ẹ fura, ẹ fura, gbogbo ẹ̀yin warriors yẹn o. Mọ̀mọ́ sọ láti fi love pa mí kú. Wọ́n ti fi heart hand pa mí. Ah, tó pé mo lè mọ ní heart, wọ́n á fi heart. Àwọn ọmọ oníṣẹ́lá, ẹ wá fún mi ní heart àbí ebi mo ní. Ẹ ṣe ìyá mi, ẹ ṣe kan kò ní bàjẹ́ fún yín. Ẹ jọ gbogbo tó bá nífẹ̀ẹ́ àǹtí mi, ẹ má rí mi àṣẹ tì nù. Mi ò lè gbá àǹtí mi lọ. Ah, mo mú sọlá má ti ṣọ́ọ̀kì mi pẹ̀lú heart kẹ̀. Ìyá yìí ti fẹ́ àti ìbáyé mi jẹ́ ń bí o. Heart iná àbí wọ́n mọ̀ mọ́ bribe mi ní heart kí lè fún ọ ní heart yèyé mẹ́ṣọ̀. Mi ní fún yín ní heart yèyé mẹ́ṣọ̀ o, mọ́ mi. Mi ní fún yín láti yèyé mẹ́ṣọ̀. Èmi mo ní heart yèyé mẹ́ṣọ̀. Ẹ má bribe pẹ̀lú heart. Ẹ jẹ́ wá máa lọ, ẹ jẹ́ wá máa lọ. Ẹ wọ ẹ̀yìn mi rọ̀ tí bá sí tẹ́lẹ̀ mi tó fẹ́ jábúrò mi. Èmi làbúrò yèyé mẹ́ṣọ̀, wọ́n náà lólì, ṣùgbọ́n ẹ̀yìn tèmi rọ̀. Any available àbúrò is vacancy. Ẹni ẹ ṣáà ní sọ pé FBI ń wá mi kiri, wọ́n ní wọ́n ṣe investigation lórí mi. Ẹ̀yin náà ẹ wo comment, ẹ jẹ́ fi wọ̀nyí kí FBI àbí kí ló ti pè òun dà. No, ń bọ̀, mo ń bọ̀, òun kọ́ lélẹ̀. Ẹ jẹ́ lọ gbé wá. I'm coming, I'm coming. You can have it if you want to sleep. I think it's two there. Ẹ̀hẹ́n, òun lélẹ́yìí. Ẹ wò, wọ́n ní FBI, ẹ gbọ́, wọ́n ní Zee Mama has been under investigation. Kí mo ṣe? Kí mo ṣe? Torí pé mo ṣó ìfẹ́ sáàtì mi. Wọ́n ní Zee Mama has been under investigation, she will soon be picked up, let them continue. Ah, kí lè ṣe mí? Ta ni mo ṣe o tó fi fẹ́ pick me up pẹ̀lú EFCC? Kí lè ṣe mí? Èmi mọ̀ gbọ́n gbọ́hùn mi. Ṣé òun mi ló wá lọ bẹ́ẹ̀ yẹn? Kí mo ṣe? Mi ìdákọ yín, mi ìdákọ yín. Mo ní tó bá wá fún àǹtí mi, ẹ lọ fún favourite wọn. Èyí tó bá jẹ́ favourite yín ni ẹ sọ. Ṣé mi dákọ yín ni? Mo ní tẹ́ bá wá fún Florida, ẹ lọ fún wúyà gbọ̀n. Mo ní tẹ́ bá wá fún daddy Florida, ẹ lọ fún jẹgẹjẹgẹ. Ẹ jẹ́ bó mo ti jẹ̀bi, kí n mo ṣe? Ẹ ìgbà tẹ́yìn mọ̀ pé ẹ̀fẹ̀ kan wá fún yín, kí lẹ wá fún àǹtí mi fún? Olójó òní lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Wọ́n ní wọ́n fi FBI, wọ́n fi EFCC, wọ́n fi Boko Haram, wọ́n fi Fúlàní SP, wọ́n fi ń wá mi kiri. Investigation wo lẹ tún fẹ́ mọ̀? Ọmọ Ìjẹ̀bú Igbó ni mí. I was born and brought up in Shagamu. I married to Ikorodu man. I live in Deutschland. My land is Ìjẹ̀bú Igbó, Nigeria.
Kí lẹ tún fẹ́ mọ̀ nípa mi tẹ́ ń ṣe investigation, tẹ̀sẹ̀ ló ń gba FBI, EFCC, kòkòlò tí màkà sí investigation lórí mi nìkan? Ṣé mo kọ́wọ́ ìjọba Nàìjíríà ni? Ẹgbẹ́ mi kẹ́ ẹ̀dẹ̀ wò mí ràn. Ẹ́ gbogbo nǹkan tó fẹ́ mọ̀ nípa mi mo ti kà kalẹ̀ yìí. I am living in Deutschland and I do come to Nigeria because it's my father town, it's my motherland, and I'm proud to be a Nigerian, Yoruba precisely. DNA Ìjẹ̀bú-Igbó 100%. Mama and Papa are from Ìjẹ̀bú-Igbó. Kí ló wá dé tẹ̀ ń fi investigation? Wọ́n ní she will soon be pick up. Ẹ̀rọ kúnlẹ̀ àbíamọ. Torí pé mo sọ pé don't come for my aunty, you want to pick me up. Ṣé mi mo kówó fún subsidy ni? Ẹ Abba Kyari àbí kí ló ti ń jẹ́? Nothing happen. Abba Kyari, Abba Kyari tó kówó yín lọ, ẹ fi EFCC wá. Torí pé mo ní pé má wà fáǹtì mi, ẹ̀yin ẹ̀kọ́ má wà fáǹtì mi, ẹ̀yin ẹ̀ má wà já yín so. Àwọn warriors náà cease fire. Ṣùgbọ́n ẹ̀yọ́ dùn mẹ́yìn, ẹ̀yin wá fáǹtì mi ọdún 7 lẹ́mọ̀ fi fáǹtì mi bí. Ọdún 7, ọdún 7 lẹ fi búlé àǹtí mi. Ẹ̀rọ tọmọ tuntun, ẹ̀rọ ẹ̀jẹ̀, ẹ̀rọ pains, ẹ̀rọ operation lọ fi bímọ, ẹ̀rọ ìrora, ẹ̀rọ ìkúnlẹ̀ àbíamọ. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ta wọn ṣépè lẹ́ ń gbé ọ̀tá ọmọ tuntun ṣépè. Olórí ibú nìyí. Adébáyọ̀ Ọlábìrán, ó máa ṣòfò ni o. Ọwọ́ tó fi táìpù kí ni o máa fi gbá àwọn ọmọ ẹ̀sìn ni ò ní jèrè ayé, ayé ò ní jèrè ọmọ aráre ayé. Ṣé o máa ṣòfò dànù? Ṣé o máa ṣórí burúkú? Ṣé o mú wá ìdí mi? Elédùmarè, ṣé o máa fẹ́ jílẹ̀ fàlàyé?
Ó lò ṣì ṣọ́ ti yé yín? Ẹ má wulẹ̀ investigate mi. Tí bá ti dé Nàìjíríà, máa jẹ́ kẹ́ mọ̀. Ṣọ́ ti yé yín? Ẹ má ṣe investigation. Tí bá ti dé Nàìjíríà, máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ̀yin mọ̀ pé mi ò ń hide. Tí bá dé Nàìjíríà, máa ẹ̀ rí mi, máa ṣe live chat pé Nàìjíríà la wà o, ọmọ Nàìjíríà ni wọ́n àdé sáàlù wa o. Èmi ò bá gọ́ọ̀mẹ̀ntì jà, mi ìdẹ̀ bẹ́ẹ̀ nìkankan jà gan. Ẹ jọ, ṣé mò ń jà? Ṣé mò ń jà? Báwo lọ bọ̀ ṣe sorí tí náà kí o ṣe ẹ protect favourite yín kọ́ máa gbé wa, kò ní dáa fún yín. Ṣé àá náà ní protect favourite tàwa náà? Ẹ olórí burúkú àmúbọ́ orí ọ̀rọ̀ ayé àǹtí mi ló ṣe ló ń blog láti jọ yìí. Ó lọ sí yóò pick ẹ̀. Ẹ jọ, kí n mo ṣe? Ṣé mo blog èèyàn? Ẹ ṣé mo blog èèyàn? Mi ò bá tèèyàn jẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ọlọ́run dẹ̀ mọ̀, mi ò ṣe bully, mi ò ṣe blackmailer, mi ò bá tèèyàn jẹ́. Nǹkan tẹ́ bá gbọ́, máa ń dá padà fún yín. Kí lóde tí wọ́n ní kọ́ pick me up? Bẹ́ẹ̀ pick me up, ìgbárùnmọ̀lẹ̀ ló máa bá ti ń jẹ́. Àwọn onílé afẹ́jẹ́ yín wẹ̀. Ẹni sórí rẹ̀, ẹni sórí rẹ̀. Adúfẹ́ máa parí iṣẹ́ ẹ̀ nídìí oògùn lálẹ́ ègé. Ìjọ 5 máa fi ṣiṣẹ́ ẹ̀, ìjọ 5 nílé ayé ẹ̀ tó bá táyé wá. Tètè máa pa àwọn pásítọ̀ ẹ̀ o, máa pa àwọn pásítọ̀ ẹ̀, agbára wọn ò ní ká. Wọ́n á sọ fún ẹ pé ó ti lè gun ilé kọjá ewé, ó ti kọjá àyè ẹ̀. Tí pásítọ̀ ẹ̀ gan bá tẹ́rí sórí àpá. Ẹ jẹ́ máa lọ jàró dàbọ̀. Love you all. Mo sọ pé mo fẹ́ sinmi tẹ́lẹ̀ ni o, mi ò ṣe ṣò lálẹ́, ó dọ̀la. Ọ̀la gan kò tí ì ṣú ọ, torí mo ṣe ṣò léraléra ní ọ̀sẹ̀ yìí àtọ̀sẹ̀ tó kọjá. Everyday mo fi ṣe show. So today is Friday. Mo fẹ́ fún ọkọ mi ní all my time, all my days. Mo tó lè láti fi ṣe.
Di ọ̀la, gbogbo weekend yìí mo fẹ́ fi ṣe fàájì pẹ̀lú ọkọ mi. Ó ti yẹ yín sìn. Mo fẹ́ lọ fi ṣe fàájì pẹ̀lú ọkọ mi. Ọkọ mi need service mi, ó need attention mi. So I be giving you guys my attention on media. Ẹ jẹ́ kí n máa ṣe show 5 hours, kí n máa ṣe show 5 hours. Ọlọ́mọ nọ́mbà lé gbogbo yín. Ẹ jẹ́ n lọ ká mọ́kọ mi. Tọkọ mi bá ti dé nsìn, gbogbo ẹni tẹ́ lọ́kọ lọ́wọ́ fún yín lọ́kọ, ọkọ ayọ̀ ẹni dánìkan ṣayé yín. Ṣùgbọ́n náà ò ní fún àdùfẹ́ ìjọkọ, ó máa bá kú ni, ó máa ṣán kó máa dánìkan ṣayé ẹ̀ bí àdánìkan gbénú pálọ̀ bí ẹranko. Kí lẹ̀mọ́ tí mò ń jẹ? Mò ń jẹ ọpọlọ àdùfẹ́, ọpọlọ ẹ̀ tí yóò wúlò fún yẹn. Mò ń jẹ ọpọlọ àdùfẹ́ àkínbọ̀bọ̀yè. Lórí burúkú pé lẹ́wà tó mi, wọ́n sọ pé òṣì ló tó ẹ, àti orí burúkú ló tó ẹ, wọ́n sọ pé ọ́gìrì ló tó ẹ, ọ̀bọ. Ó dàbọ̀ jàre.